Ẹ káalẹ́ o, gbogbo ọmọ káàárọ̀ oòjíire. A tún ti padà wá o. Ó tẹ̀ mí díẹ̀ ni mo ṣe bẹ́ẹ̀ ṣe mo gẹ́gẹ́ mo ṣe sọ. COVID yẹn ṣì wà lára mi. Mi ò lè ṣe àwọn nǹkan tí màá ń ṣe déédéé yẹn torí ẹ̀yìn àti COVID papọ̀. Àmọ́ díẹ̀díẹ̀ tí n bá rí, màá jáde, màá sọ torí kóhùn kò sí bóhùn kò ṣe jẹ́ kí àìsàn kan kó wà lára. Ọlọ́run á gba gbé kúrò lára. Mo sì máa ṣe tí èmi lè ṣe lórí ọ̀rọ̀ òmìnira yìí. Gbogbo wa, ẹ jẹ́ ká gbìyànjú ká ṣe tí a lè ṣe. Ẹ jọ̀ọ́. Ẹ̀yin, ẹ wo àwòrán yẹn. Àwọn tí wọ́n wọ kàkí, wọn kì í ṣe àwọn oní kàkí o. Wọ́n gbé kàkí lé wọn lọ́rùn ni o.
Ẹ máa wo iwájú yẹn, ẹ wo àwọn bọ́ọ̀sì tó ń kọjá tí wọ́n ń kó àwọn sójà yìí. Ẹ wò wọ́n, jẹ́ zoom ẹ. Ẹ wo bọ́ọ̀sì ńlá ńlá wọ̀nyí, àwọn sójà náà kó. Ẹ máa wo wọn bẹ́ẹ̀ yẹn bọ́n ṣe ń kọjá o. Ẹ máa wo, ẹ máa wo, ẹ máa wo wọn. Àwọn bọ́ọ̀sì ńlá ńlá wọ̀nyí, ṣe ti rí wọn, sójà náà kó. Ẹ máa wo bọ́n ṣe ń kọjá o. Mo fẹ́ kẹ́ ẹ rí ilẹ̀ Yorùbá náà wà, Ondo State náà ń gbà kọjá yìí o. Ondo State náà ń gbà kọjá yìí. Ẹ máa wo iye tí bọ́ọ̀sì wọn yẹn jẹ́ o, tán ṣe ń load wọn kọjá wọ Ondo State o. Ọmọlúkà ló ń sọ̀rọ̀ o. Eléyìí ò ń ṣe pé wọ́n fi pàtàn o, wọn ò fi eléyìí pa ìtàn o, wọn ò fi ṣe pé wọ́n fi sọ̀rọ̀ o. N tí mo rí korokoro leléyìí o. Ẹ máa wò ó, ẹ máa wò wọ́n bẹ́ẹ̀ yẹn o. Ṣé ń ka bọ́ọ̀sì wọn yẹn bọ́n ṣe ń kọjá? Ẹ máa wò ó. Ṣé ẹ ti rí bẹ́ẹ̀ yẹn? Bọ́ọ̀sì yẹn ti di mẹ́ta bẹ́ẹ̀ yẹn, kẹta ni. Ṣé ń ka bẹ́ẹ̀ yẹn? Bọ́ọ̀sì ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ ń kó èèyàn 30. Ṣé ẹ ti mọ? One, two, three, four. Four ló ń lọ yẹn o. Ṣé ń ka? Ṣé ń ka? One, two, three, four, five, six. Ẹ ti rí blue yìí ní six. Seven ló ń bọ̀ lẹ́yìn bẹ́ẹ̀ yẹn, máa wò ó. This is the seventh. Ṣé ẹ ti rí seventh? Yeah, another one tún bọ̀ bẹ́ẹ̀ yẹn, máa kà á o. Kẹ́ ẹ mọ iye tó jẹ́ tó ń kọjá lọ o. Tèmi fúnra mi rí ni o. Look at it, seven. Ẹ ti rí eight bẹ́ẹ̀ yẹn tó ti kọjá. Eight ló ń kọjá, òun lẹ̀ ń wò yìí. Ẹ̀ òun ló kọjá tẹ̀ ń wò yìí. Another one tún máa kọjá bẹ́ẹ̀ yẹn o. That is number 9. Ẹyọ kọ̀ọ̀kan wọn kó 30 bọ̀. Bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n nu mọ́tò yẹn, ẹ ti rí pé wọ́n kó ju 30 30 lọ. This is coastal bus. Bẹ́ẹ̀ ṣe ń rí, ẹ ti rí pé wọ́n kó ju 30 30 lọ. Ẹ tún wò bẹ́ẹ̀ yẹn o. Another one o, another one. That is 10th. 10 ní number 10 ẹ nìyí o. Òun ló kọjá yẹn o. Number 10 ló kọjá yẹn. Tún wo 11 tún ti kọjá. Ẹ wò bẹ́ẹ̀ yẹn, kẹ́ máa kà á o. 11th, 11. Ọmọ Yorùbá, ẹ wo, ẹ fúnra sọ̀rọ̀, ẹ ní ká gbẹ́nu jẹ́ kí náà load sójà wá sílẹ̀ Yorùbá fún ẹ tí ì rí kankan. 11 lẹ́rí yẹn o. Ẹ tún wọ àwọn bọ́ọ̀sì kéékèèké, ṣe rí wọn bẹ́ẹ̀ yẹn? Ẹ wò wọ́n, ẹ wò wọ́n. Ṣe ti rí wọn? Ẹ wo bọ́ọ̀sì kéékèèké yẹn, ẹ ti rí wọn nú ẹ̀ náà. Bọ́ọ̀sì kéékèèké yẹn, bọ́ọ̀sì kéékèèké yẹn báyìí, kẹrin ni báyìí, kẹrin ló lọ yìí, ìkẹrin nìyẹn, ìkẹrin ló lọ yẹn. Ẹ tún máa wò ó, wọ́n sì ń bọ̀ o. Ìkẹrin nìyẹn. Wo, ẹ wo, ẹ ti rí another one. Àwọn bọ́ọ̀sì kéékèèké níwọ̀n yẹn, wọ̀n yẹn 18 passenger. Ìkẹrùn ní ibẹ̀ yẹn, ìkarùn ló lọ yẹn. Ìkẹ this number 6. Ẹ o, six. Ẹ tún wò bẹ́ẹ̀ yẹn, seven tiẹ̀ ní. This number 7. Àwọn bọ́ọ̀sì kéékèèké làwọn eléyìí o, seven. Òun re eight ní, eight nìyẹn. Ẹ máa kà á o. Eight nìyẹn. Ó ti di number 9. Ó rí nine yẹn ní. Ẹ o, nine nìyẹn. Ẹ sáà máa kà á, kẹ wá calculate oye tán kó sínú bọ́ọ̀sì kankan. Nine. This is number 10. Number 10. This is the 11th, 11th, 11th. Yorùbá àdúyìn ṣe mí. 11, 12, 12, 12, 12, 12, 12, 13 ló kọjá yìí o. 13, 13. Kéékèèké nìwọ̀n yẹn o. 13, 13, 13, 13, 13, 13, 14. Màá make sure pé mo kà wọ́n tán lé nìkan tó lọ kí n tó pa fóònù. 13, 14. Ẹ ti rí wọn pọ́n load ara wọn kúnú ẹ̀. 14, 14, 15 nìyí o. Ẹ ti rí 15, 15, 15, 15, 15, 15, 16. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. 16, 16, 16. Ah, Yorùbá, mọ́tò wọn ló wá lead. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn. Ẹ ò eléyìí lead wọn lọ. Bóyá wọ́n sì kù sẹ́yìn, wọ́n sì kù sẹ́yìn o, wọ́n sì kù sẹ́yìn o, wọ́n sì kù sẹ́yìn. Bọ́ọ̀sì wọ́n sì kù sẹ́yìn. Ẹ máa wò bẹ́ẹ̀ yẹn, bọ́ọ̀sì wọ́n sì kù sẹ́yìn. Ẹ o. Ẹ̀hẹ́n.
Fẹ́ wò bóyá ara bọ́ọ̀sì wọn lélẹ̀. Ok, ó ti tán, ó ti tán. Tó ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ti rí nǹkan tí mò ń sọ. Oye ojú mi rí eléyìí ni òun ò fẹ́ eléyìí pàtàn o. Bọ́dẹ̀ ṣe load ara wọn over a month tán load wọlé nìyẹn o. You remember I told you once wípé mo rí over 50 lẹ́lẹ́yìí tí mo kà ń jọ yẹn, bọ́ọ̀sì kéékèèké níwọ̀n yẹn, kò sí ńláńlá coaster nínú ẹ̀. Ṣé ti rí eléyìí sì mo tún fojú mi rí o. Mo rí mo èmi rí bí pamọ́ sí báyìí ni o. Ẹ hold up ló mú mi síbi tí mo wà yìí tí mo fi rí ya o. If not, bóyá mi ìbá má rí wọn yà. Ẹ̀yin náà ti rí bẹ́ẹ̀ yẹn, ọmọ Yorùbá. Tá a bá ń sọ̀rọ̀ pé rẹ́rẹ́ fẹ́ rún, ẹ̀rù pa à ń ṣeré ni. They are going to take over. Wọ́n máa take over. Wọ́n fẹ́ take over by fire by force. You think say I dey joke? Ẹ̀ tí ì rí kankan.
Àwọn tó fẹ́ wá gbalẹ̀ mọ́ wa lọ́wọ́ nìyẹn o. Ọmọlúkà òun ló sọ̀rọ̀. Ṣé àwọn pé mo dárúkọ Kogi Kogi láìpẹ́ yìí? Ṣé ìgbà ìlú mélòó la lọ́ fẹ́ wọ̀ ká tó gbéra? Ìlú mélòó? Mo kàn béèrè ni o. Ẹ ṣeun.